Wọ́n ní ọmọ tó bá da fánù ṣóun la ó fi kó èkúté òdẹ̀lẹ̀ bólógì ní ṣe papọ̀, ìyẹn olóńgbò kọ́rọ̀ má dìjà. Ìwọ tó rí yín fi jẹ kọ́ ó wá ló fẹ́ jẹran, ṣọ̀wọ́n pé ó fẹ́ tẹ́ nìyẹn. Àwọn àgbà náà dẹ̀ bọ̀, wọ́n ní kí ni wọ́n ní ọ̀pọ̀ kúkúrú lórúkọ tí wọ́n ń pe fá, ọkùnrin gìrìgìrì lórúkọ èṣù ọ̀dàrà, obìnrin kúkúrú lọ́nà ọjà lórúkọ àwọn ìyá mi àtòríjà apá àtẹ̀dọ̀jọ kan àti fúnjẹ òróǹro. Ẹ̀yin ìyá ìbákíní tó doríkodò tí ò sómi, ìyá màpó wọ́n doríkodò wọn ò tí ẹ̀ ṣẹ̀jẹ̀. Ẹ̀yin ìyá mojúbà o, ẹ̀yin ni arógbá aṣọ má balẹ̀. Ẹ̀yin náà ẹ wò báwo ni àwọn ìyá kan ṣe máa wà tán máa rógbá aṣọ tí ò ní balẹ̀. Ìwọ wá ní Muhammadu àti Allah ló máa ṣàlàyé ilé fún ẹ. Ṣé ìwọ rí nínú Kùránì níbi tí àwọn obìnrin Kùrẹ́ṣí tí wọ́n ti róṣọ débi tí wọ́n máa ró ọ̀pọ̀lọpọ̀ aṣọ tó fi ní balẹ̀? Jẹ́ kí wọ́n máa tàn ẹ́, wọ́n padà tàn ẹ́ pa ni. Sórí ìwọ ọkùnrin tó ń fi ìgbésí ayé ẹ̀ ta káì, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nu. Ìwọ náà kàn fojú ara ẹ wò. Ṣe mọ̀ pé ẹ máa ń mọ, ẹ máa ń báyàn sunkún kẹ́rù bẹ lẹ́kún, ẹ máa ń gbèjà èèyàn kẹ́rù boníjà. Ìwọ náà kàn wá jókòó gẹ́gẹ́ bí ọkùnrin kó wá wo ìgbésí ayé Prince Eniola Joseph Ọ̀jájúní ní ọwọ́ àwọn Fúlàní yìí báyìí, àwọn Fúlàní agbénipa afẹ̀míṣòfò yìí. Kan wo pé báwo lọ̀gbẹ́ni yẹn ṣe rí lọ́wọ́ wọn báyìí, pé kí ló ń go through gangan. Ìwọ náà ṣáà rí bí ẹ̀jẹ̀ ṣe bò tán ti kó bọn bò díẹ̀. Ṣe rí issue táwa ọmọ káàárọ̀ òjìrì sábà ní ni pé ẹni tí ò bá ti ń ṣe elédè wa, a máa ń rò pé òmùgọ̀ ni wọ́n, kí wọ́n gbọ́n tó wà. Àwọn náà wá ń ṣe bí òmùgọ̀ láti máa fi búrẹ́dì kó wa lóbi ọbẹ̀ jẹ. Nígbà táwa yín ń dàgbà mọ́ rántí, take for instance, bóyá wọ́n sọ pé mọ́tò kan ní accident níbì kan, bóyá èèyàn 10 ló kú ń bẹ̀ o. Nínú èèyàn 10 yẹn, tí mẹ́sàn-án bá wá jẹ́ Yorùbá, tí ẹnì kẹwàá wá jẹ́ bí Ìgùn, Yorùbá wá sọ pé à, ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, pé èèyàn mẹ́sàn-án ló kú o àti ìgùn kan. Ẹ jọ, ṣé ìgùn yìí ń ṣèyàn? Ìwà wa Yorùbá ni ó mú wa lára àwọn kùdìẹ̀kudiẹ wa nìyẹn. A máa underrate ẹni tí ò bá ti gbọ́ èdè wa. A máa máa wò ó pé elédèkéde ni wọn, ò mọ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ mọ ohun tó ń ṣe. Tẹ bá pay attention sí conversation tí family ọ̀gbẹ́ni Prince Eniola Joseph Ọ̀jájúní ní pẹ̀lú lára àwọn Fúlàní agbénipa yẹn, bàbá yẹn ń ṣe gàràgàràngàràn, kò farabalẹ̀, ó ń bẹ́, ó ń ṣekúṣẹyẹ, ó ń ṣọ̀bẹ ṣèlú. Fúlàní ìwòròjọ́ púpọ̀, ó ní tẹ́tí kò gbọ́ mi, tẹ bá lẹ́ẹ̀ lówó, èmi ò fagídí mú yín kẹlẹ́ owó wà o, àmọ́ ọta àbọ̀n òun sì ní tó ṣẹ́kù, òun ti lọ́ọ̀jì méjì sí ìdí ọ̀gbẹ́ni, òun yìí ní àǹfààní láti lọ́ọ̀jì ẹyọ kan sí ṣe pé ẹyọ kan tó wá máa lọ́ọ̀jì sí yẹn, kò ní lọ́ọ̀jì ẹ̀ sí nídìí mọ́, orí dẹ̀ ni ó ti lọ́ọ̀jì ẹ̀ sí. Ọ̀rọ̀ yẹn ó wá ó mèkì bàbá tó ń ṣe gàlègàlè tí ara ẹ̀ ò balẹ̀, tó ń ṣe kúṣẹ́, tó ń bẹ́ lórí fóònù. Ìwọ ń bá àwọn ajínigbé sọ̀rọ̀, ò bá wọn sọ̀rọ̀ lóhùn tútù, òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni òun sọ ìfá bàbá yẹn kò yẹ kéèyàn fura sí i. Òun sọ̀rọ̀ ní sọ̀rọ̀ tí inú fi máa bí àwọn ará bíi tó máa fi yìnbọn pa ọ̀gbẹ́ni Prince Eniola Joseph yìí lábẹ́ wọn lọ́hùn. Ìwọ tí ẹpọ̀n ẹ wà lọ́wọ́ èèyàn kan, wọ́n ní yànmùyánmú tó bá lẹ́nu ní kóró pọ̀n, ọ̀rọ̀ ti di kára fẹ̀sọ̀ le, kò ṣeé pamọ́. Èèyàn ẹ wà lọ́wọ́ àwọn agbénipa, ó fẹ́ bá àwọn agbénipa yìí sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, tíyì tíyì, tẹ̀yẹ́tẹ̀yẹ́ ló fẹ́ máa bá wọn sọ̀rọ̀, ìyìn tí ó máa jẹ́ kí ọkàn wọn máa rọ̀ lọ́hùn pé àwọn ará ilé ọ̀gbẹ́ni wọ́n dẹ̀ ṣe èèyàn ìṣe ìwọ̀ tún bígbà tó ń ta tó ń ta tó ń bepo sí iná ní by style style. Àdúrà tàṣà ń gbà ní pé kọ́gbẹ́ni yìí dé láyọ̀ àti àlàáfíà, kí ojú àwọn aṣebi lè hàn. Mo ti ṣe fọ́nrán tó kọjá pé n tí àwọn ẹbí ọ̀gbẹ́ni tó kó sọ́wọ́ ilé ṣe tọmọ wọn fi máa dé láyọ̀ àtàlàáfíà. Tó ẹgbẹ́ ọ̀rọ̀ àáfàá kan àbọ̀rọ̀ pásítọ̀ kan lọ́nà jókòó tí ohun tó ṣẹlẹ̀ sí Jésù nígbà tí àwọn ọmọlẹ́yìn ẹranjú wọn kò ń gbà tó fi kàn má gbélébùú ní Ísírẹ́lì yóò ní òun náà padà wá ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé tẹ́ bá wo bí Bíbélì àti Kùránì bó ṣe kọ wọn, gbogbo nǹkan pátápátá ló defend, gbogbo nǹkan ló ní excuse fún. Òun ní Kùránì ní ó ṣe oògùn àfẹ́ẹ̀rí fáyán, ní ó tún wá ṣe àrìnà kò fádìyẹ ń bò míì. Kùránì ó sọ fún ẹ pé kí èèyàn kó máa sùn níbi ìdọ̀tí ó dá, ká máa momi tí ó dá ó dá, ká máa momi tó ti dọ̀tí ó dá, ká máa wọṣọ tó ti dọ̀tí ó dá. The same Kùránì yìí, àdìsí náà ló ṣàlàyé fún wa pé Muhammadu fúnra rẹ̀ gan ọ̀bùn ni. Muhammadu fi omi tí ajá ti kú sí kíní menstrual pad, menstrual rags àwọn obìnrin bí wọ́n ṣe period, wọn daṣọ sí àwọn àkísà, omi tí gbogbo kíní yìí wà, Muhammadu dẹ̀ bu omi yìí, ó mú, ó fi ṣàlùwàlà. Nísìnyí, ṣe mọ̀ pé tí ẹ bá rí àáfà kan tó ń ṣe bíi wèrè tẹ́ ẹ sọ fún pé ní tó ṣe yóò dáa, nígbà Muhammadu ṣe ń jọ́ kínní àná, ṣe ìgbórí bí yí mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀. Tí o bá wo ilé ayé ẹ̀ kó máa jóná, àwọn àáfàá ní verse inú Kùránì tó fi máa support ẹ pé ó dáa káyé èèyàn máa jóná, kò ní ìtumọ̀ pé ó ti ṣẹlẹ̀ nínú Kùránì ìgbà kan, Allah sọ báyìí. Ìwọ tí ilé ayé ẹ bá dẹ̀ ń da, Kùránì verse yóò bá kẹ̀.
Ìwọ tí ilé ayé ò dá tẹ́lẹ̀ tó padà wá bẹ̀rẹ̀ sí da, Quran verse ó bá kẹ̀. Ìwọ tí ilé ayé ti rójú tẹ́tẹ́lẹ̀, tí ayé ẹ wá bẹ̀rẹ̀ sí jóná lójijì tó mọ̀ dí, wọ́n wá verse fẹnu Kùránì pé ó ṣẹlẹ̀ sáyé bá ń jọ kan, ọ̀rọ̀ tiẹ̀ náà padà rí bẹ́ẹ̀. Orí kíní ẹlẹ́mìí ó bọ́ síjọ tó bá ti wá kú, báwo wá excuse ló wá fẹ́ fún ẹ lọ́nà ọ̀run nígbà tó ti bọ́ sí ibi tó tiẹ̀ ní rántí pé wálé ayé mọ́mọ́? Ara wọn tá à ń sọ fún yín lé pé ẹ jẹ́ kí gbogbo wa ṣe kí n ká wake up. Àwọn Fúlàní táwa rò pé wọn ò gbọ́n yìí, wọ́n gbọ́n jù wá lọ. Ọgbọ́n yẹn ló ń lò. Kò sẹ́ni tó máa gbọ́n gbọ́ Kùránì tí ò ní gbọ́n nínú gbọ́n lẹ́yìn, ó máa ń clever gan. Àwọn ìntì fẹ́kẹ́ note ni ẹ fún ẹ̀yin tẹ́ bá ti gbọ́ audio recording conversation bàbá yìí tó jẹ́ mọ̀lẹ́bí Prince Eniola Joseph Ọ̀jájúní táwọn Fúlàní jí gbé yìí pẹ̀lú Fúlàní tó jí gbé. Ọ̀rọ̀ ẹ̀ ojú ọ̀rọ̀ mẹ́rin sí márùn lọ. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ní wọ̀ntìwọ̀ntì kọ́ lẹ́yìn làákàyè wọn ni làákàyè yẹn òun ló fi ń darí wa látòyè ọdún yìí tí ọ̀rọ̀ wo fi yéra wa, tó jẹ́ pé Ìsìláàmù ló ń dá wàhálà lẹ̀ láàrin ìlú wa, ló ń dá rògbòdìyàn sílẹ̀. Ọkàn wọn àwọn Fúlàní yìí balẹ̀ níbi tó wà lọ́hùn nínú bó ṣe ń sọ̀rọ̀ lórí fóònù, kò wọ́n sí nínú fún àyàfó, ọkàn wọn di ní. Kí lè rò pé ó túmọ̀ sí? Ọmọ kan tó ń ṣe kí Prince wa kó sọ́wọ́ àwọn Fúlàní agbénipa ajínigbé tó wá ń béèrè oríṣiríṣi owó àti oríṣiríṣi nǹkan báyìí. Ó dá mi lójú gbangba gbangba pé olùṣọ́ àgùntàn Prince ló máa sọ fún pé kí ni kó má dira, pé Jésù ò fẹ́ bẹ́ẹ̀. Wo bí ayé odindi géńdé Ọlọ́run ṣe wá dìdàkudà lọ́wọ́ àwọn Fúlàní agbénipa. Ṣe rí ìṣòro tí àwa ọmọ Nàìjíríà ní, àgàgà àwa ọmọ káàrọ̀ òjíire, ni pé a máa ń rò pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí wa. A máa ń gbàgbọ́ pé Allah kò kọ nǹkan burúkú mọ́ wa, torí wọ́n ti jẹ́ ká believe pé Allah lọ́lọ́run. Allah dẹ̀ kọ́ lọ́lọ́run, Ọlọ́run kọ́ làlá. Allah ti júwe ara ẹ̀ nu Kùránì bóun ṣe rí àti ibi tóun wà. Ó lóun níwo méjì lórí ṣaraṣara, ojú òun ojú ajogun ni, ojú òun máa ń dẹ́rù bàyàn, òun dẹ̀ lápá ọ̀tún méjì, òun dẹ̀ ní ẹpọ̀n 6 feet lẹ́pọ̀n Allah. Ó ní ẹpọ̀n yẹn jọ́ gbé dàlẹ́ kíámọ̀, ẹpọ̀n máa wá, òun á na ẹpọ̀n òun jọ́ gbé dàlẹ́ kíámọ̀, ẹpọ̀n máa gùn 6 feet, òun máa lé àwọn obìnrin káàkiri pẹ̀lú ẹpọ̀n òun tó máa dó wọn jọ́ gbé. Allah ló sọ ilé. Allah dẹ̀ sọ pé òun ní ẹsẹ̀ pàǹpà, ipe tó bá di jọ́ gbé dàlẹ́ kíámọ̀ pé táwọn ẹ̀ máa lé tó bá ti wà nínú iná tó ti sọ̀dí wọn síbẹ̀, òun á wá gbé ẹsẹ̀ wọn pàǹpà lé wọn mọ́lẹ̀ nínú iná yẹn, òun á máa pariwo kàtí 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 kàtí. Allah ló ṣe lè olóró ara ẹ̀ bẹ́ẹ̀ lòkùnrin, àwọn máa júwe bó ń ṣe wà powerful sí. Ìyẹn Allah tí ìwọ rò pé ọtí wọ́n sọ pé òun ló dá ayé àtọ̀run jọ. Ìwọ náà wò ẹni tó dá ẹ tí ó ní okó 6 feet. Ṣé ìwọ lè rí okó tó gùn bí 6 feet tó wá nà? Ṣé ìwọ lè dúró? Òkú yàrá láwọn fi do ogun yín dokúdo ìjọ gbẹ̀ndẹ̀ àlẹ́kẹ́ àwọn náà ló sọ bẹ́ẹ̀. Nítorí pé tó bá rí bẹ́ẹ̀, kí ni Allah ló kó ẹpọn 6 feet fún? Wọn náà kàn béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé ó yẹ kí ẹni tó dá ẹ kó lápá ọ̀tún méjì, kó lójú àjogún, kó níwo lórí? Ṣé ìyẹn ò ti máa sọ fún ẹ pé kí nìyẹn túmọ̀ sí fún ẹ pé lára àwọn ẹ̀mí burúkú, ẹ̀mí àìrí ni Allah jẹ́? Inú Kàábà yẹn dẹ̀ ló ń dè é mọ́. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde. Ìdí nìyẹn. Ìyẹn tó bá dẹ̀ jáde yẹn nígbà ájì yẹn, tó bá jáde, ẹ̀jẹ̀ àwọn ìsúwàdì, àwọn arìnrìn àjò, ẹ̀jẹ̀ wọn ló máa ń mu. Irú ìyá tiẹ̀ tó múra pé òun lọ ájì ní ìsìn kò ní í bọ̀. Allah ó mẹ̀jẹ̀, wọ́n wá lọ fi ẹran ìyá ẹ̀, tí ìyá ẹ̀ bá ti wá kú tán, wọ́n wá lọ fi ẹran ìyá ẹ̀ gbin ṣe mànúọ̀, wọ́n ò fi gbin àlùbọ́sà, gbin ata, gbọ̀gẹ̀dẹ̀ nílùú Mọ́kà. Egungun ìyá ẹ̀ wọ́n wá fi ṣàwo, wọ́n wá kó àwo yẹn padà wá sí Áfíríkà. Ìwọ wá lọ ra àwo yẹn lọ́jà, ò ní mọ̀ pé eegun gbáyà ìyá ẹ̀, eegun agbárí ìyá ẹ̀, eegun ibi òbò ìyá ẹ̀, òun ló rà, òun ni wọ́n fi ṣe àwo tí ìwà àti àwọn ọmọ ẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ fi ń jẹun yìí. Egungun ìyá ẹ̀, ìyá ẹ̀ ó wà máa wá ké torí gbogbo ibi tí wọ́n pín egungun ẹ̀ lọ tó fi ṣàwó dé yìí, gbogbo bẹ̀, gbogbo ìgbà tí wọ́n ti fẹ́ jẹun láyé yìí, tí wọ́n bá ti mú àwo yẹn, ìyá ẹ̀ ó disappear dé bẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni, yóò ṣàjìṣẹ́ tó ń lo egungun ẹ̀ tó ti fi ṣàwo, yóò wà ń bẹ̀ tí wọ́n fi máa jẹun tán. Ìyá tẹ̀ ó wà máa wá ké, yóò wà máa wá emotional, yóò wà máa wá food, yóò máa wá ká. Ìyá tẹ̀ ó wà máa sá pamọ́. Ìyá tẹ̀ bá sọ pé, "Adétúnjì, èmi lé egungun orí mi ló fi ń jẹun yìí, ọlá òde pẹ̀kun, egungun ẹsẹ̀ mi ló fi ń jẹun yìí." Àgàgà yẹn tó máa ń jẹ bọ̀kọ̀tọ̀, tó máa ń ní bọ́gọ́nù, ṣàgbé tá fẹ́ yọ nínú, tá fẹ́ yọ bọ́gọ́nù egungun màálù, ẹ̀ máa gbà mọ́ àwo tí bọ́gọ́ ẹ̀ fi máa jáde. Ẹ o bó ṣe ń gbá egungun yẹn mọ́ àwo yẹn, ẹ̀fọ́rí náà tó tún ìyá ẹ̀ pa lọ́nà ọ̀run tí ẹ wà lọ́hùn. Látara pé àti sọ fún yín pé mo àlá àti ròyìn ara ẹ̀ pé inú Kàábà yẹn lòun wà. Ìdí nìyẹn. Kí ló fà tán ni pé kán lọ sílé Ọlọ́run fún ẹni kó lọ láti lọ kí irun àlá, pé kán lọ lé àlá ilẹ̀ mímọ́? Irọ́ ni. Ibẹ̀ gangan làlá ń gbé. Àlá òun sọ Ọlọ́run. Ọlọ́run táwa mọ̀ pé ó dáyé kò sí níbì kankan ju gbogbo bí ló wà lọ. Kó dénú odò, Ọlọ́run wà ń bẹ̀. Bó dórí igi, Ọlọ́run wà ń bẹ̀. Bó dénú wọlé, Ọlọ́run wà ń bẹ̀.
Kò síbi tó kọjú sọ́lọ́hùn wà ń bẹ̀. Wọ́n ṣẹ̀ wá máa ń sọ fún yín pé téyìn bá fẹ́ kírun, kẹ́yìn kọjú sí Kàábà yẹn, pé ibẹ̀ ní gábàsì, ibẹ̀ ní kíbla, pé kẹ́ kọjú síbẹ̀ kẹ́ máa kírun. Kí nìyẹn ń túmọ̀ sínú làákàyè? Ìṣòro ni pé ọ̀pọ̀lọpọ̀ yín ò lè ronú. Bó ṣe gbé ẹ̀sìn yẹn fún yín yẹn, orí ibẹ̀ lẹ jókòó pa sí, ẹ̀ ronú, ìwé lẹ fi ń ronú. Jẹ́ ń fún ẹ ní example kan. Ẹ̀yin méjì ẹ jọ lọ ibìkan, bí ẹ jọ lọ party, ìkan jókòó sẹ́nu ọ̀nà, ìkan jókòó sí gbẹ̀yìn. Èyí tó wá wà ní ìgbẹ̀yìn wá ń sọ fún èyí tó wà lẹ́nu ọ̀nà pé, "Ah, ibi mo jókòó sí o, tó bá ti rí lágbájá tó bá ti wọlé o, ọ̀ ibi ni mo jókòó sí o, tí n bá ti fẹ́ jáde, màá ṣẹ́jú sí ẹ, màá náwó sí ẹ látòkè o, kó tètè wá bá mi ń ta o." Ṣe mọ̀ pé ti jọ ládéhùn ẹ̀? Ṣó mọ̀ pé èyí tó jókòó sí gbẹ̀yìn yẹn, gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, èyí tó jókòó sẹ́nu ọ̀nà, ọ̀dọ̀ ẹ̀ lójú ẹ̀ máa wà ṣá, nítorí ká máa wò pé anytime ló lè fo signal, anytime ló fẹ́ lè fo signal, kò ní ní chance láti concentrate lórí nǹkan mi. Ibẹ̀ yẹn lójú ẹ̀ máa wà. Tí ẹ bá ti fún signal pé ìyá lọ ìlọ́yà nìyẹn. Wá imagine ẹni tó lọ sí party yẹn tí òun nìkan ló dá lọ, kò mú anybody dání lọ. Ṣó mọ̀ pé ibi tó bá kọjú sí ní tó bá ti ṣe òun tó bá òun ló lè ṣe ń party yẹn? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ìdí nìyẹn tó yẹ pé tó bá fẹ́ kí àlá, tó fẹ́ kí òun ò ní kó kọjú sí kíbla, nítorí pé wọ́n ní ẹni tí ajá bá bá lọ òde lọ, ajá máa ń tẹjú mọ́. Ìdí nìyẹn tó fi ní kẹ́kọ̀ọ́ sí Káàbà láti máa kírun. Wọ́n tún sọ fún yín pé nínú òpó Ìsìláàmù wípé òpó márùn ni ọ̀fíìsì, òpó mẹ́fà ní Ìsìláàmù. Àwa ti ṣe lórí ìkànnì ẹ lọ́ máa wo àwọn videos wa. Òpó mẹ́fà ní òpó Ìsìláàmù, ìkẹfà jihadi ni. Jihadi yẹn ni pípa sójú ọ̀nà àlá. Ìyẹn ni àwọn Fúlàní ajínigbé àfẹ̀míṣòfò yìí ń ṣe, tó fi ń jí àwọn èèyàn gbé, tó ń gba ransom lọ́wọ́ wọn, tó ń gbowó tọràn, tó ń gba oríṣiríṣi owó yìí. Allah Muhammadu ló fi lélẹ̀ fún wọn. Verse wà nínú Kùránì, ó wà ní. Kí ni Quran 9:29 sọ? Suratu Tauba. Kí ló ń jẹ́ Tauba? Immunity. Ìtumọ̀ immunity náà ṣe gbé. Ó ní kọ́ọ̀tì ló alladhina la yu'minuna billahi wala bil yawmil akhir wala yuharrimuna ma harrama Allahu wa rasuluhu wala yadinuna dinal haqqi minal lazina utul kitaba hatta yu'tul jizyata an yadin wa hum sagirun. Ó ní pé kí ni ìwọ Muhammadu o, máa bá àwọn tí wọn ò nígbàgbọ́ nínú Allah, kó máa bá wọn jà, àwọn tí wọn ò nígbàgbọ́ nínú Allah, tí wọn ò nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn. Jọ, kí ló kan Allah pẹ̀lú kí èèyàn nígbàgbọ́ nínú ẹ̀ gangan? Kí ló kan Allah pẹ̀lú pé kí èèyàn nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn? Nítorí pé nígbà tí Muhammadu gbé iṣẹ́ irọ́ tó pè ní iṣẹ́ ìránṣẹ́ dé, ó ń sọ fún wọn pé ìjọ́ kan ń bọ̀, ọjọ́ kẹyìn, ọjọ́ resurrection, ọjọ́ tí wọ́n máa gbé àwọn èèyàn dìde pé wọ́n máa ṣe ìṣirò iṣẹ́ wọn. Àwọn yẹn sọ pé ṣé lè ti ya wèrè ni? Kò sí nǹkan kan tó jọ́jọ́ kẹyìn. Tí èèyàn bá ti kú báyìí, èèyàn ti ó ti tán náà nìyẹn. Àwọn wá ní àwọn ò ní gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn ẹ̀. Muhammadu wa ń sọ pé Allah sọ pé kí ni kóun máa bá àwọn tí wọn ò ní gbàgbọ́ nínú Allah jà, kóun máa bá àwọn tí wọn ò ní gbàgbọ́ nínú pé ilé ayé máa parẹ́ jà, wípé ìjọ kan ń bọ̀, ọjọ́ gbéǹde tí gbogbo wa máa wà ní hòhò. Àwọn tí wọn ò ní gbàgbọ́ nínú òun Muhammadu pé òjíṣẹ́ Allah lòun, kóun máa bá wọn jà. Àwọn tí wọ́n ń sọ pé ẹ̀sìn ìmàle, ẹ̀sìn irọ́ ni, ó ní pé kóun máa bá wọn jà, wípé kí ni títí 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 tí òun fi máa pa àwọn tóun lè pa, àwọn tí ó bá wá ṣẹ́kù kóun ń bù wọn ẹ̀, kóun sọ wọn di ẹni tóun máa mórí ẹ̀ sábẹ́, tẹ́ pé wọn ò ní ní choice mọ́, kó máa ṣe kí ni, kó máa san tax. Ṣẹ́rí tó bá sọ pé tax, zaka tí wọ́n ń sọ yẹn, ṣẹ́rí zaka yẹn ń ṣe ohun tí èèyàn máa ń wó tó máa ń finú fídọ̀ yọ o. Ìdà ló máa fi ń gbà lọ́wọ́ àwọn èèyàn, bí ìgbà tí wọ́n ń pariwo pé ọmọ onílẹ̀ wípé kó máa kọ́lé Nàìjíríà táwọn ọmọ onílẹ̀ ṣe máa ń ṣe yẹn. Ṣẹ̀kọ́ wọn láwọn fẹ́ wá gbowó ọmọ onílẹ̀ ni. Ṣẹ̀kọ́ pé ọ̀rọ̀ yẹn dùn gbọ́ létí pé àwọn ọmọ onílẹ̀ ni bọ̀, kí ló dé pé tó bá ń bọ̀, wọ́n yọ àdá, wọ́n yọ àáké, wọ́n máa ṣá àwọn èèyàn mórí ilẹ̀? Tẹ́ bá gbọ́ pé wọ́n ṣá wọn kan apá jábọ́, wọ́n ṣá yẹn kan pa ní site, àwọn ọmọ onílẹ̀ ló ṣapá. Kí ló dé pé owó onílẹ̀, owó ọmọ onílẹ̀ ṣe wá di ohun tí wọ́n ń ṣáyàn pa? Kẹ́ lè mọ̀ pé ìrọ̀rùn kan ló ń bá dé. Tax tí wọ́n lò pé ẹ̀ zakat kọ́ máa gba, wọ́n ò fipá gba owó lọ́wọ́ ẹ̀ ni. In tax yẹn náà, Muhammadu máa ń ṣe nǹkan kan. Tó bá ti pa àwọn tó lè pa, àwọn tó bá wá jẹ́ pé wọ́n ti borí wọn tí ó ṣẹ́kù, Muhammadu wá kó wọn sábẹ́. Yóò wá sọ pé káwọn mọ̀lẹ́bí àbáwọn ẹbí tó bá ti wá pa mọ̀lẹ́bí àwọn ènìyàn, ṣẹ̀pọ̀ máa ń ní ìran bí ìran Haúsá, ìran Ìbàrìbá, ìran Ìdàọ̀mẹ̀, ìran Tápà, ṣẹ̀ pé wọ́n máa ń ní tribe tán yẹn jẹ́ yẹn, wọ́n máa ń wà lẹ́yìn ara wọn gẹ́gẹ́ báwa ìran Yorùbá pé à ẹ jẹ́ ká gbárùkù tó ọmọ Yorùbá wa o, ẹ má jẹ́ kójú tì wá o. Ẹ àwọn ọ̀ràn yẹn ó wàá dáwó jọ, nítorí pé Muhammadu kó àwọn kan ní hostage, ẹ wàá lọ dáwó jọ fún Muhammadu, yóò wá release ẹni yẹn fún yín, yóò tún wá gbé yín condition pé ẹ gbọ́dọ̀ máa ṣe ìmàle. Ìyẹn ni wọ́n ń sọ pé àwọn tí wọn ò bá nígbàgbọ́ nú àlá, tí wọn ò nígbàgbọ́ nú ọjọ́ kẹyìn, tí wọn ò nígbàgbọ́ nú Muhammadu, tí wọn ò nígbàgbọ́ nínú Ìsìlámù àbí ẹ̀sìn ìmàle, ipe kí Muhammadu máa mú wọn, kó máa pa wọ́n títí títí tó fi máa tẹ̀ wọ́n rì sábẹ́ ẹ̀, tó fi máa sọ wọ́n di zombie sábẹ́ ẹ̀, kó wá gbé wọn, kó wá máa gbowó tọrùn lọ́wọ́ wọn. Ìyẹn ni ransom. Ìyẹn gangan ló prompt àwọn Fúlàní ajínigbé afẹ̀míṣòfò yìí pẹ̀lú ohun tí wọ́n ń ṣe yìí. That's just the fact. Ṣe rí ìwọ tó bá fẹ́, àwọn àáfàá yẹn máa ń sọ nǹkan kan, wọ́n máa ń ní ìwọ tó bá fẹ́ tú Kùránì, o gbọ́dọ̀ ní mímọ̀, o gbọ́dọ̀ gbàgbọ́ yẹ wọ́n mọ tó ń sọ o. Ìdí ni pé bí Kùránì ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀, kò ń lọ straight forward. Àníṣe tó bá pààyàn, Kùránì máa sọ fún ẹ pé kó o pààyàn bò, ó máa gbé kalẹ̀ ní ọ̀nà tó yẹ pé tó o bá pa èèyàn yẹn o, ò ní rí bẹ́ẹ̀ ni pé o ṣe ohun tí ò dáa. Ọ̀nà bí ẹ̀tàn, bí in fact ẹ̀tàn tó dájú ni. Kò sí tí a lè fi Kùránì wé tó ju pé ẹ̀tàn burúkú tó yẹ pé ẹ̀tàn tó lè bá ta kò jẹ ni. Àyàfi kó lọ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, kó wá understand nǹkan tó ń sọ. In fact, tó bá ti lọ kẹ́kọ̀ọ́ Kùránì, Kùránì àti bẹ̀rẹ̀ sí play pẹ̀lú brain ẹ̀. Ìwọ gan fúnra rẹ̀ ò ní jára yìí, ò ní jẹ́rọ̀ ọ̀run mọ́, ò ní mọ bó ṣe yẹ kó o ṣe mọ́. Nítorí pé tí èèyàn bá ti ń tó bá tó stage kan, tí irọ́ bá pọ̀ fúnra ara èèyàn gan, èèyàn á bẹ̀rẹ̀ sí believe irọ́ ara ẹ̀. So Kùránì máa kọ́ ẹ ní ọ̀nà tó fi máa parọ́, wà wá ti wá believe irọ́ ju òótọ́ gan lọ. Fúnra rẹ̀ gan, irọ́ tó ń pa, wàá bẹ̀rẹ̀ sí believe ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí wùwà irọ́ yẹn. Ìdí nìyẹn yóò máa sọ fún ẹ pé kò gbéyàn pa, tó o bá lọ jíyàn gbé, kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀, nítorí pé kí ni, àwọn tó jí gbé yẹn kò ń ṣe lẹ́sìn ẹ̀ ẹ o. Tó bá dẹ̀ ti jí wọn gbé, tó bá ti gbowó tanràn, kò sí issue. Tó bá wá pa wọn, kò sẹ́ṣẹ̀. Ẹni tó lè pa nìkan tí ò da ní ìmàle, òun ni kó pa mùsùlùmí ẹgbẹ́ ẹ. Tó bá dẹ̀ pa mùsùlùmí ẹgbẹ́ ẹ, kí ló nídàá ti ṣe? Kó gba ìwé oṣù 2 ló bá tán jọ. Ṣé ìyẹn ni wọ́n wá ń sọ pé àwọn Fúlàní yìí wọn ò ní bẹ̀rù Ọlọ́run? Wọn ò ṣe ní bẹ̀rù Ọlọ́run gbàdé pé àlá ló ń sọ̀rọ̀. Ọlọ́run ti wá jẹ́ ká mọ ohun tó dáa àti ohun tí ò dáa. Common sense lọ́lọ́run ti wá ń bá wa lójókòó sí fáwa. Ìwọ náà wàá máa rí lójú ara ẹ pé kíní yóò make sense, kíní ló make sense. Gbogbo aṣáàlà mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Ọlọ́run ẹ gan-an ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn. Kùránì àtàlà tó nígbàgbọ́ nú ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi nígbàgbọ́ pé nǹkan kan ò lè ṣe yìí, ìwọ náà béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tí Zainab, ìyàwó Muhammadu, tó fi májèlé pa Muhammadu? Ṣùgbọ́n ló fi ẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún Muhammadu, tó po májèlé fẹ́lẹ́fẹ́lẹ́ mọ́ bábíkì yìí tó ń kúfẹ́, tó gbé fún Muhammadu, tí tó lóró gbà tó jẹ́, tó fi tatẹ́rù nípa, tó fi gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Kí ló fà á tẹ́ pé Muhammadu tẹ́ pé òun ló ń jà sọ́nà àlá? Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ láṣẹ kàtọ́nù Kùránì ni tó sọ pé àlá sọ pé ẹ pé kóun máa bá àwọn èèyàn kan jà. Ìwọ tó jẹ́ irú kúfà àlá, ó ṣe wá jẹ́ pé ajára àrùn àwọn ló wá pakún ẹ̀, májèlé lásán lásán ló wá pa ẹ́? Níbo ni Jìbìrìlì wà nígbà tí ìyàwó ẹ̀ fi májèlé pa ẹ́? Níbo ni àlá wà tó ranjú ẹ̀ kò ń gbà yẹn lẹ́ sínú Kaaba? Níbo ló wà tó fi jẹ́ kí wọ́n fi májèlé pa ẹ́, tó fi wá kúkú oró, ikú oró ló kú? Ǹjẹ́ ṣé ìwọ ìkan nínú àwọn àfa ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tó ń ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tó máa ro gbogbo fẹ́rẹ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn? Ǹjẹ́ ṣé wọ́n yẹ sọ fún ẹ irú kú tó pa Muhammadu rè? Àlá yẹn ni wọ́n wá gbọ́kànlé kó máa ṣaláàbò lórí tiwọn. Ìwọ jókòó síbẹ̀, má yẹ kójú ẹ là. Ìwọ wá ń gbọ́kànlé àlá, àlá tí kò lè gba ẹrú ẹ̀ ńlá lẹ̀ lọ́wọ́ ikú yẹn Muhammadu tó gbálẹ̀ lọ́wọ́ kú gbóná ẹ̀. Àlá yẹn ni wọ́n wá ń dúró dè. Ìwọ ọmọ Ìlọrin, ìwọ ọmọ Ọ̀yọ́, ìwọ ọmọ Ògùn State, ìwọ ló wá ń dúró kí àlá yẹn wá gbà ọ́ lẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ Fúlàní tó jí ẹ gbé, tó ń béèrè ransom lọ́wọ́ tiẹ̀. Dúró síbẹ̀, má yẹ kójú ẹ̀ là. Àní ìwọ tí wọ́n ti purọ́ fún pé Jésù ló lè ṣe, torí wọ́n ti mú lámbà fún ilẹ̀ fún ẹ pé Jésù lajú afọ́jú, ojú òkú dìde, ó ṣàgàndọ́ lọ́mọ. Kí ni Jésù ṣe nígbà ayé ẹ̀ tí TB Joshua ò ṣe jù bẹ́ẹ̀ lọ? Kí TB Joshua tó kú, at least ṣèbí TB Joshua ó fọwọ́ rọrí kú ni. Jésù ṣó fọwọ́ rọrí kú? Ṣé kò ṣe pé wọ́n bọ́ sí òwò wọn kan onírànú ẹ̀ mọ́gì àgbélébùú báyìí, tẹ́ pé ẹpọ̀n ẹ̀ báyìí gbogbo àwọn ọmọ Ísírẹ́lì fi ń ṣeré? Wọn á ní wọ́n kàn mọ́ àwọn olè apá ọ̀tún, olè apá òsì, ìbí ìran ẹ̀ náà lọ́ kàn mọ́. Kí ló dé tó yẹ pé wọ́n ní olóòótọ́ kì í kú sípò kà? Kí ló tẹ́ pé Jésù wá kú sí àárín àwọn olè? Ṣé kò ń ṣe kò yẹ kó ti máa mọ̀ pé nǹkan náà jọ ní gbogbo wọn ni? Jésù ọmọ Ísírẹ́lì, ìwọ ọmọ Adó Èkìtì, báwo ló ṣe wá tọmọ Jésù? Jésù tẹ́ pé wọ́n gbá nígbàkúgbà mọ́ igi àgbélébù, wọ́n tún dé adé ẹ̀gún lé lórí, adé yẹ̀yẹ́, adé ìdọ̀tí. Ìyẹn ni ìwọ ń dúró dè pé kó wá ṣaláàbò lórí tiẹ̀. Ẹ nílò ìgbájú ìgbámú.
Ẹ̀ tí wọ́n ń lu kẹ́ríkẹ́rí kọ́pọ́lọ́ yín tó reset. Ṣèbí àwọn olùṣọ́ àgùntàn yín yẹn náà ni wọ́n ń ká mọ́bi tí wọ́n ti ń kó gbẹ́ onígbẹ́ káàkiri, ibi tí wọ́n bá ti rí gbẹ́ ń sìn. Àwọn náà dẹ̀ ló ń gé orí èèyàn káàkiri. Jésù ní agbára ni àwọn olùṣọ́ àgùntàn yín ló ń ṣe gbogbo eléyìí kiri táṣírí wọn fi ń tú yìí. Àṣírí gbogbo yín ò máa tú ní ẹ̀kọ́ ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi rọ́ tẹ́ fi ń dalẹ̀ Yorùbá láàmú, tẹ́ ń purọ́ pé ẹ̀ Allah kan wà níbì kan, Jésù kan wà níbì kan tó máa ṣe. Ẹ̀yin náà wò, Prince Ẹniọlá Joseph Ọ̀jájúní, ó ti há sọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀. Báwo ni odindi prince ló ṣe máa di ẹni tí ìbọn ń wọnú fòrọ̀ ẹ̀? Prince ò láyẹta, kò lájẹsára kankan. Prince ò tún bá ń tẹ́, prince pẹ̀ fún ẹlẹ̀, prince dẹ̀ǹdẹ̀wù rẹ̀. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kò yẹ kí odindi prince kó sọ́wọ́ náà. Gbogbo ọkùnrin sì wọ́n ti wá wà modern, wọn fẹ́ ní kankan pẹ̀lú, wọn fẹ́ ní kankan ṣe pẹ̀lú orísun wọn mọ́. Ṣé ọmọ àlè ni yín ni àbí ẹ ti ń sínwín ni? Àwọn Fúlàní ò gbàgbé irun tiwọn náà. Ẹ wo bí wọ́n ṣe ṣe wá níṣekúṣe. Same Fúlàní tí Usman Dan Fodio jẹ́ baba ńlá kó baba wọn tó sọ nígbà yẹn pé àwọn Yorùbá yẹn pé ẹlẹ́bọ ni wọ́n, pé kí wọ́n pa wọ́n run. Ìwà baba ńlá kó baba tiwọn òun náà sì ń wù di ọ̀túnla mẹ́wàá torí pààyàn pààyàn ni wọ́n. Ǹjẹ́ ṣé wọ́n fi ìlànà bàbá wọn lẹ̀ yẹn àwọn Fúlàní yìí o? Àwa tí wọ́n sọ fúngbà yẹn pé kí ni kí a fi ìlànà àwọn bàbá tiwa lẹ̀, pé kí a tẹ̀lé ìlànà tí àwọn mú wá láti ọ̀dọ̀ Allah àti Muhammadu. Jọ èrè wo wà ní ọ̀bọ jẹbọ̀ lẹ́yìn ọkọ̀ báyìí? Ṣé kìí ṣe plan Usman Dan Fodio ló ti ń ṣe yìí? Wọ́n ti conquer wa náà, àbí kò tí ì yé yín ni? Mo fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, ṣé ìwọ ò mọ̀ pé ẹni tó bá ní agbára ìbọn òun ló ní agbára lọ́wọ́ ni? Tí kì í bá ṣe ìbọn tí wọ́n gbé dání, ṣé Prince Eniola ò lè lù wọ́n pa ni? Now àwọn Fúlàní wọ́n ní access sí ìbọn. Ìwọ ò fọwọ́ kan ìbọn rí, ìwọ ọmọ káàárọ̀ òjíire, àbí ò fọwọ́ kan rí? Tí rògbòdìyàn bá bẹ́ sílẹ̀ lénìí, àwọn ní access sí ìbọn láti kó wọlé. Àmọ́ ìwọ ọmọ Yorùbá, kí ló ní? Kí ló ní access sí? O ní access sí Kùránì àti Bíbélì. Ṣé Kùránì àti Bíbélì ni Palestine àti Israel fi ń para wọn pakúpa? Ẹ dáhùn. Ṣèbí Israeli náà wulẹ̀ ń ṣe ìlú Kristẹni, Palestine ìlú Mùsùlùmí ni. Àmọ́ ká sọ pé Israeli ìlú wọn, ìbẹ́yẹn Christian tí wọ́n fẹ́ gbàdúrà ẹ̀ máa ní Ọlọ́run Israeli. Ẹ o, Ọlọ́run Israeli yẹn òun ni wọ́n ń ké pè tó fi ń ṣẹ́gun Palestine, tó fi ń pa Palestine pakúpa. Nítorí ẹ̀yin kan ẹgọ̀, àwọn pásítọ̀ yóò máa dó síwájú wípé yẹn Ọlọ́run Israeli ló lágbára jù, Bíbélì ti sọ wípé Israeli kò sẹ́ni tó lè conquer ẹ̀. Ta ló sọ fún ẹ pé kò sẹ́ni tó lè conquer Israeli? Àbí ta ló sọ fún ẹ pé nígbà tí Bíbélì dẹ̀ ti sọ ìsọkúsọ tó sọ yẹn nípa Israeli yẹn o, ìṣe ní Israeli dẹ̀ lọ sùn wípé ṣèbí Ọlọ́run àwọn ti sọ fáwọn pé àwọn máa máa ṣẹ́gun, kí Israeli má ṣiṣẹ́ kún agbára wọn tó fi máa ní political power, tó fi máa ní agbára ohun ìjà tó fi ń jọba lórí Palestine lẹ́nìí? Ẹ̀yin ń kọ́ nílẹ̀ káàárọ̀ òjíire wa, àwa kọ́ máa máa sáré kí ilẹ̀ wa tó. Ẹ̀yin religious leader ilẹ̀ ń sáré kí ilẹ̀ wa dàrú, nítorí pé nínú gúlòrò oúnjẹ, nínú kí ilẹ̀ dàrú lẹ ti ń jẹ. Àmọ́ àwa ń sáré kí ilẹ̀ tó, kò sí ohun tá a fẹ́ jẹ ń bẹ̀ ju pé kí inú wa máa dùn, ká wálé, ká kóyàwó wá, ká kọ́mọ wá, kí inú wa dùn, ká yọ̀ wá kó ká fi safe, ká máa jẹ́ àwọn orúkọ wa padà: ọmọ tó rera, Àyọ̀ká, Àbẹ̀ní, Àlàó, Alábí, Àyìndé, Àpékẹ́, Àṣàkẹ́, Àgbékẹ́. Ọmọ wa ń jókúta, wọ́n jẹ́ panla, wọ́n jẹja, wọ́n jẹ́ ẹran, wọ́n jẹ́gi, wọ́n jókúta káàkiri. Kí ibo la fẹ́ kó lè gbà? Àníṣe àwọn Fúlàní tó ní káwa àwọn mọ̀nà àlùjọ́nà pé ká nìṣó yìí, àwọn ní agbára àbọ̀n kí táwọn ò gbọ́kànlé Kùránì yẹn nìkan kọ́wọn náà dẹ̀ máa retí àlùjọ́nà tájọ ń lọ, kọ́ máa ṣe jẹ́jẹ́. Wọn ò fi ọ̀nà báwa ṣe máa ní access sí ìbọn, wọn ò fáwa. Àmọ́ wá wọn ní pé àlùjọ́nà kan wà níbì kan táwọn ò mọ̀ lọ, pé káwa múra ká tètè wá máa sáré lọ pápápá. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwa náà ti fojú ara wa rí o. Ẹni sùn là á jí, ẹnìkan kì í jí apẹ̀rọ̀rọ̀. Àti ń fojú ara wa rí. Ẹ jẹ́ kẹ́nu wa kò ó. Ẹ má jẹ́ kí wọ́n máa sọ fún wa pé ẹ àólẹ̀ kan ó ṣépè fún wa, ó gbé wa ṣépè pé kí ẹnu àwa Yorùbá má kò. Irọ́ ni. Ká ṣera wa lóṣooṣù ọwọ́ iṣu tí ẹnu wo fi kò, ẹ̀sìn ni. Ìwọ ọmọ káàárọ̀ òjíire tó ń sọ èdè káàárọ̀ òjíire lẹ́nu, ó máa wá sọ pé ìwọ ń ṣọmọ ìyá tiwa, à ń ṣọmọ ìyá kan náà, tájọ́ ń ṣèdè kan náà, látara pé Kùránì ti sọ fún ẹ pé ẹni tí ò bá ti ń ṣe ìmàle bíi tiẹ̀, pa bàjà, dojú ìjà kọ. Kò bá jẹ́ ìyá ẹ̀, kò bá jẹ́ bàbá ẹ̀ ni kò ń ṣe ẹlẹ́sìn ẹ̀, Kùránì sọ pé kò pa wọn, kò bá wọn jà, kò má bá wọn ṣe. Táwa Yorùbá ẹnu wa bá kò, irú èèyàn báyìí ó máa dàrú, nítorí pé ẹrú Saudi lòun, òun ò ní support wa, nítorí pé ojú tó fi ń wò wá kò á máa wò wá bíi outcast.
Ìpè báwo ni òun ṣe máa jókòó sáàárín àwọn ẹlẹ́bọ, àwọn tó wọ́n nígbàgbọ́ náà àlá? Ojú àlá ló yóò fi máa gbogbo nǹkan. Eléyìí tó jágùtàn náà tó jẹ́ Kiriyó yóò máa fojú Ísírẹ́lì wo gbogbo nǹkan, kò ní lè jẹ́ kẹnu wá kò. Ẹ̀sìn náà jẹ́ kẹnu wá kò, kò sí kan méjì, kò ní ṣe pẹ̀lú ń jà wá. Ìwọ ọkùnrin kùnrin, ó kàn wà láyé ṣáá, ó kàn ń dá gbogbo ẹ̀ jẹ́, ò fi ijọ́ kan rántí àwọn alálẹ̀, àwọn onílẹ̀. Èyí tó ń gbẹku, ó kọ̀ òfun lẹ́kọ̀ọ́. Èyí tó ń gbẹja, ó kọ̀ òfun lẹ́ja. Èyí tó ń gbèkuru, ó kọ̀ òfun lẹ́kuru. Èèló ni eku, ẹja, èkuru tó ń ṣàwọn lé lórí gan? Àyíká nǹkan kún àti àìlákìyèsí òun ló ń fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ṣòfò dànù, torí wọ́n ti purọ́ tàn ẹ́ jẹ́ pé ẹbọ ṣíṣe àlá ò fẹ́ jọ. Níbo ni àlá àti Muhammadu ti sọ̀rọ̀ ẹbọ? Jẹ́ kí n sọ tó mọ̀ fún ẹ sórí ìtumọ̀ shirk tí wọ́n ń sọ, tí àlá àti Muhammadu sọ ní Kùránì tó ń pariwo ni pé sísìn ṣìgìdì míì mọ́ ṣìgìdì àlá ní ìlú Mọ́kà láàrin àwọn Kùrẹ́ṣì ní ìtumọ̀ ẹ̀, nítorí over 360 idols ló wà ní Mọ́kà nígbà yẹn, tí Muhammadu wá ní ṣìgìdì ilé bàbá òun tó jẹ́ àlá nìkan ni kí wọ́n máa sìn. Àwọn yẹn wá yarí, àwọn kan tó wá tẹ̀lé Muhammadu láti máa bá Muhammadu sìn ṣìgìdì ilé bàbá tiẹ̀, wọ́n tún wá mú sísìn ṣìgìdì ilé bàbá tí wọ́n mọ́ àlá yẹn. Ó wá jẹ́ ẹlòmíín sin ṣìgìdì méjì, ẹlòmíín sin ṣìgìdì mẹ́ta mọ́ àlá. Muhammadu wá ní pé ah, kíní yìí kò ní jẹ́ kí Ìsìláàmù fi ẹsẹ̀ múlẹ̀ ṣinṣin. Muhammadu wá ní pé rárá, àlá nìkan ni kí wọ́n máa sìn. Ìwọ tó bá sì mú nǹkan míì mọ́ àlá láti máa sìn, ó ti ń ṣe ṣíríkù bẹ́ẹ̀ yẹn jọ. Báwo ni ìyẹn ṣe wá kan ìwọ ọmọ aládé, ìwọ ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá àtàtà, ìwọ ọmọ ọlọ́lá jù? Wọ́n ti wá fìyẹn ba tiẹ̀ jẹ́, o ti wá wá confuse. Báwo ni ẹbọ ṣíṣe ṣe túmọ̀ sí ṣíríkù lọ́dọ̀ tiẹ̀ tí wọ́n ń pariwo pé òun bá àlá worogún nìyẹn jọ? Ibo ni àlá wà tó ti ń bá wórogún? Ṣé èèyàn lè bọ́ lọ́hùn wórogún ni? Orí ẹ̀ lásán lásán, bóyá ẹja borí lásán ló yẹ kó o fún, àbí kó kàn tiẹ̀ sí ẹja àrọ̀ tútù kó fi ṣèrẹsì fáwọn èèyàn kan jẹ, tàbí kó kàn pa adìyẹ àbí ẹtù kó dín kó fún àwọn èèyàn jẹ kán fi mu wáìnì, àbí kó kàn ra aṣọ àǹkárá àbí léèsì àbí gíní kó lọ gbé fún àgbàlagbà obìnrin kan, àbí tó bá fẹ́ ṣe pápánbárì ẹ̀, kó mú àwo sóbì, ẹ̀kọ, ọ̀pọ̀lọpọ̀ epo pupa, ẹyin ìbílẹ̀, omi, òkété, obì, kó fi ṣe ètùtù fáwọn àgbàlagbà. Gbogbo eléyìí ò lè ná ẹ ní 5K. Tó bá ti kó gbogbo eléyìí jọ, kó da obì ní díẹ̀. Ìgbà míì obì yẹn lè mú ìdí èṣù láti gbé e lọ. Ìgbà míì oríta mẹ́ta fáwọn ìyá mi, ọ̀pàkẹ́, Àlàkẹ́, alágógódẹ, arógbá aṣọ má balẹ̀. Ibikíbi tó bá mú kó gbé lọ bẹ̀, ò ní gbúròó ẹjọ́. Kí ìjì máa fa àràbà, kó máa fa ìrókò ya bíi tigi ńlá kọ́. Wọ́n ní kí èèyàn máa pa igbó obì fóòṣà ọ̀tọ̀ báyìí ni wọ́n yọ tòfó wá sí. Kò sí ewu tó lè máa bọ̀, yóò máa rí ẹ kọjá tìdílé tìdílé ni. Àwọn ìyá mi tó bá ti wá gba ètùtù yìí lọ́wọ́ ẹ, wọ́n máa ń mórí sẹ́nu pé kí ni ètùtù ẹ kò ṣàìgbà o, ètùtù ẹ kò ṣàìgbà, ètùtù ẹ kò ṣàìgbà o, ètùtù ẹ kò ṣàìgbà. Ó gbà láké, ó gbà lóko o, ètùtù ẹ kò ṣàìgbà o. Bẹ́ẹ̀ ni ètùtù ẹ yóò di ìtẹ́wọ́gbà. Inú wọn á máa dùn torí pé kí ni àwọn ìyá mi á máa mọ̀ọ́rẹ́, nǹkan kékeré á máa jọ wọ́n lójú. For the simple fact wípé o tiẹ̀ rántí pé wọ́n wà níbì kan, pé kí ìwọ kàn lọ fún wọn lóúnjẹ lásán, wọn ò ní jẹ́ kí nǹkan kan rìn ẹ̀ kó rìn ìdílé ẹ débi pé wàá lòun kó sọ́wọ́ Fúlàní tó fẹ́ gbé ẹ pa, tó ń béèrè àfàìfún ẹ ní ₦1,000, tó wá ń béèrè ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lọ́wọ́ tiẹ̀. Ọ̀rọ̀ ẹ á wá di olóńgbò dúdú, gọ̀lọ̀ ló ń lọ, gọ̀lọ̀ ló ń bọ̀, nǹkan kan ò ní rà ẹ́. Ọ̀rẹ́ á máa wá fín, ọ̀rẹ́ á máa rójú, wọ́n á máa fi nǹkan hàn ẹ́ lójú àlá, ara máa máa fú ẹ́, nǹkan bá máa ba tiẹ̀ jẹ́, wọ́n á máa mú ìdíwọ́ ìdísẹ̀ bá ẹ tó fi ní rí nǹkan yẹn ṣe. Tó bá yẹ pé ìyàwó oníyàwó náà ló fẹ́ lọ dó, tó máa ti ibẹ̀ takìtì, tó máa lu mágùn, tó fi máa gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, òní jẹ́ ó ṣe é ṣe ń jọ yẹn. Bí kò fẹ́ jáde kí táyà mọ́tò ẹ jò, bí kò fẹ́ jáde kí side mirror ẹ fọ́, bí kò fẹ́ jáde kí mọ́tò ẹ kó sí kòtò, àbí kò tẹ̀ start mọ́tò ẹ kó má ṣiṣẹ́ nǹkan, àbí kójú bẹ̀rẹ̀, nǹkan kó ṣàṣẹlẹ̀ tí wọ́n fi di ẹ lọ́wọ́ tó fi lọ sórí burúkú tó fẹ́ lọ forí kunkun lọ ṣe yẹn, wọ́n máa ràn ẹ́ lọ́wọ́ títí tí wọ́n fi máa rí kọjá. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín, olóṣó lẹ máa máa fowó gbé kiri, ìyàwó oníyàwó ló máa máa dọdẹ kiri. Ọkùnrin tó bá dẹ̀ ti mú ìyàwó oníyàwó ní dídó lọ́kùnkúndùn, wò ó, tètè yá sá fún un, torí ikú játijàti ló máa padà pa irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Kó má bàa wá fi irú ikú tiẹ̀ dá wàhálà sí wọ lọ́rùn, tètè yá sá fún un.
But ọ̀rẹ́ tí wọ́n rò pé ẹjọ́ ń ṣe yẹn pé yẹn kó má láì gbó sáfọ̀ rẹ̀, by the time tí wàhálà yẹn bá máa dé, ẹ̀mí ẹ̀ ò ní gbé. Ó yá, ẹ jẹ́ kí n kọ́ yín lóògùn kékeré kan pápápá. Ẹ lọ wá èkùrọ́ ojú ọ̀nà tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ dáadáa. Ẹ ò bá àgàgà àwọn títí eléruku ẹlẹ́ ti máa rí tó yẹ pé ó ti dán. Ẹ wá wá òwú dúdú àti òwú funfun, kẹ wá wá ẹyọ hóró ataare kan. Èkùrọ́ á máa ní ojú mẹ́ta. Ẹ wá fi ẹyọ hóró ara ataare yẹn sí ojú kan nínú èkùrọ́ yìí. Ẹ wẹ̀ máa wá wé ní òwú dúdú àti òwú funfun. Ẹ ní jẹ́ kí ataare yẹn yí ẹ̀kọ́ ní ojú ibi tẹ́ fi sí yẹn. Ẹ wá wé ní òwú funfun, òwú dúdú, òwú funfun, òwú dúdú yẹn papọ̀. Ẹ wá wé from A to Z, jẹ́ pé ẹ fi ní rí èkùrọ́ yẹn mọ́. Wá ń gbọ́, àjẹbí idán ni oògùn ńlá ni mo kọ yín yẹn, ọwọ́ tó dájú òtó. Tó bá yẹ pé onímọ́tò, máa ju sínú mọ́tò ẹ̀ kiri. Tó bá dẹ̀ ní mọ́tò, máa ra mú sínú àpò ẹ̀ káàkiri. Tó ti yẹ everywhere tó bá ti ń lọ, máa jẹ́ kó wà lára ẹ̀. Ọwọ́ tó tó láyè yóò sí. Kódà òjò máa kí ìjì máa fa àràbà ya, kó máa fa igi ìrókò ya bíi ti gírí láti ẹ̀kọ́. Tó o bá ṣe ń débẹ̀ báyìí, wọ́n ò máa fi ọwọ́ tiẹ̀ wọ̀ ẹ́ ní. Nítorí pé kí ni àríkẹ́ àrígí ọ̀bá yẹn là ń kẹ́ ọmọ tuntun. Tó bá ti ń fojú kún ẹ báyìí, tí òrí bá fojú kó òrùn kọ́, kí ló máa ṣẹlẹ̀? Ẹ o, ọ̀rọ̀ inú ẹ̀ ó yọ ni. Ìjọ tí ìjì mèrè tó bá dẹ̀ fojú kan alápinni báyìí, ọ̀rọ̀ inú ẹ̀ tán ni. Tí àwọn ọ̀tá ẹ̀, àwọn tó fẹ́ ṣe bí fún ẹ, tó bá fi lè dènà dé, tó bá rí ẹ báyìí, wàá ti lọ tán kójú wọn tó là. Kódà kó tún lọ dènà dé again, tó bá tún rí ẹ again, wàá tún lọ mọ́ wọn lọ́wọ́ náà ni. Ẹ ọ̀rọ̀ tó dájú, ogun ńlá mọ̀kàn yẹn. Tó bá wá ń ẹ tí mo kọ ẹ lóògùn yẹn, kó wá máa lọ fi jalè, kó lè máa bọ́ lọ́wọ́ ọlọ́pàá, kò ní ṣiṣẹ́ fún ẹ. Ó padà kó sọ́wọ́ ọlọ́pàá. Ibi ó kó olè tó ń lọ yẹn náà ni wàá ti kó sọ́wọ́ Fúlàní. Fúlàní ó wàá pa ẹ́ dànù. Nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ yín, èèyàn ó kọ yín ní nǹkan, ẹ máa lò sọ́nà burúkú, ẹ máa lò sọ́nà tí ó dáa. Ìwọ tó o bá fẹ́ lò fún ìdáàbòbò, lágbára Ọlọ́run, yóò ṣiṣẹ́ fún ẹ. Àmọ́ ìwọ tó o bá fẹ́ lò láti fi máa bá tèèyàn jẹ, lágbára Allah, kò ní ṣiṣẹ́ fún ẹ. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n ti wà nínú gbogbo inú igbó wa, wọ́n ti ń jí wa gbé. Kùránì ló kọ́ wọn, Allah ló kọ́ wọn, Muhammadu ló kọ́ wọn. Ẹ jẹ́ á fura, ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire. A ti pọ̀jù kí àwọn ẹlẹ́nu rúnrún, abara funfun, onídọ̀tí, àwọn tó ń dó màálù, tó ń dó kẹ́tẹ́kẹ́tẹ́, tó ń déwúrẹ́ yìí kọ́ máa ṣe wá níṣekúṣe lọ. Àwọn ọmọ káàárọ̀ ojíire, a ní nǹkan ńlá nílẹ̀ wa. Ayé ní kọ̀rọ̀, ayé láṣìírí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ń kúkú játijàti nítorí pé ẹ ti kọ̀yìn sáwọn alálẹ̀ yín. Owó nìkan lẹ ranjú mọ́ kó ń gbà bí ojú àlá yẹn, àmọ́ ààbò lórí ìṣẹ̀mí yín kò mú lọ́kàn yín rárá. Ẹlòmíì nínú yín ó lè fọmọ ìgbà pààrọ̀ iPhone. Ìwọ náà kàn imagine iPhone, wo bí ayé ẹ ṣe wá rí rúdurùdu. Ìgbà tó o wá jẹ gbèsè, tó o hùwà kíwà láti ra iPhone ọ̀hún, ó wá ra iPhone ọ̀hún tán, ó lè tó wá padà jí gbà, ó jágbà lọ́wọ́ ẹ̀, wọ́n jí gbé jọ. Èrè wo wá lọ̀bọ̀ jẹ̀bọ̀ lẹ́yìn ọkọ̀ báyìí? Wọ́n ṣe já iPhone, bó lè ṣe jí iPhone ẹ gbé yìí tán jagbà yìí, bẹ́ẹ̀ náà ni àwọn Fúlàní ṣe máa já ẹ̀mí ẹ gbà lọ́jọ́ kan. Tó sọ pé ó ti dàrú ni pé gbogbo ohun tá à ń sọ pé ilé ayé ní kọ̀rọ̀, pé kò ní ìtumọ̀ ẹ o, wàá wá rí dáadáa dáadáa ńgbà yẹn pé ayé ní kọ̀rọ̀. Àwọn Fúlàní tó jí Prince Eniola Joseph Ọ̀jájúní gbé, wọ́n tó fowó kún owó ransom ẹ̀ láì kì í ṣe owó epo. Owó epo ni ìjọba máa ń fowó kún ní gbogbo ìgbà. Àtẹ̀dúpẹ́ láyé President Bola Ahmed Tinubu wípé owó epo ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Àwọn Fúlàní wọ́n ti wá kọ́ lọ́wọ́ ìjọba Buhari tó fowó kún epo ẹni àwọn gbà yẹn. Wọ́n tún ti ń béèrè fún kẹ̀kẹ́ márúwá. Ẹ kàn imagine audacity yẹn. Logistics ni wọ́n ń dọ́gbọ́n arrange díẹ̀díẹ̀ yẹn. Nǹkan kan ló hàn sí mi gbangba gbangba ni pé Ẹniọlá yìí, wọ́n mú pàṣẹ lẹ̀ ni. Ṣẹ́rí láàrin ibi iṣẹ́ ìgbìmọ̀ Afẹ́nifẹ́re àti Minister of Commerce tó fẹ́ lọ́njọ́ yẹn, tó ń pè ń pèkúpè pé kó máa bọ̀ yẹn, àti ẹbí ẹ̀, àárín ibẹ̀ yẹn ni ọ̀gbẹ́ni ẹ ti sọnù. Wọ́n plan fọ́gbẹ́ni yẹn ni. Bóun náà ṣe wà ní àárín àwọn Fúlàní yẹn, àṣírí yẹn á ti tú sí lọ́wọ́. Gbogbo wa dẹ̀ la mọ̀ nǹkan tí yẹn mean. Ẹnu èmi mọ̀kọ́ dààmú alẹ́ mọ́kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa kọ́lẹ́ má ti gbọ́ pé kí ni ìyá àfa ya wèrè. Ṣe pé ẹni tó wà lábẹ́ àwọn Fúlàní tó ń jí gbé, ṣe pé yóò ti rí àwọn àṣírí kọ̀ọ̀kan. Àwọn Fúlàní yóò dẹ̀ ti mọ̀ pé ó ti rí ẹni tó dé arrange bí wọ́n ṣe jí gbé yẹn náà ti mọ̀ pé ó ti mọ̀. Ẹjọ́ irú èèyàn bẹ́ẹ̀ ṣó lè bọ̀? Ẹ kàn wò gbówó ẹ kó dira, gbówó ẹ kó má dira, ikú kíkú ni ó padà pa ọ́. Àwọn tó ń ṣe ẹ pé ẹ babaláwo na yahoo, àwọn yẹn ló máa padà rán ẹ lọ́rùn ọ̀sán gan. Èmi ò sọ pé dandan kó o dira o, àmọ́ rántí pé àwọn ayé dókítà sí àwọn ìyàwó ẹ̀ yẹn lára àti àwọn ọmọ obìnrin yẹn. Ẹ ò ṣebí ó ní ṣebí ó wà láyé ni wọn ò tí ì Ṣebí wà láyé ló yẹ kó máa ṣe, ló máa yẹ kó máa ṣe kákáká. Ìgbà yẹn ló máa mọ̀ wípé ọ̀rẹ́ tiẹ̀ tí wọ́n rí ní ọ̀rẹ́ dáadáa yẹn, òun gangan ló máa kọ́kọ́ ṣe kíni, òun gangan ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí dó ìyàwó ẹ ní dídó tààrà, tó máa tẹ̀ sójú bẹ̀ gidi, tó máa ná ẹpọ̀n ẹ̀ síbẹ̀, tó máa kanlẹ̀, tí ìyàwó ẹ̀ gan máa ṣépè fún ẹ ní ọ̀nà ọ̀run pé àkútúkù bàbá Bọ́sẹ̀ lọ́nà ọ̀run, bàbá Bọ́sẹ̀ ò ń domi tó yìí, ah, mi ì mọ̀ pé ìwọ ọ̀rẹ́ ọkọ mi, ẹpọ̀n ẹ gùn tó yìí, ẹpọ̀n ẹ ó dàbí ẹpọ̀n àlá ni. Tí àwọn méjèèjì wọ́n máa dọ̀wọ̀ ẹ̀kẹ́, ìwọ lọ́nà ọ̀run wàá máa wà emotional, wàá máa fòdù, wàá máa ká. Tó bá ń wo bí ọ̀rẹ́ ẹ ṣe ń gbákó sí òbòyàwó ẹ̀, wàá wá sá padà wá sí ayé, wàá wá wà nínú room yẹn, wàá máa pariwo, "Dídé, dídé, bàbá iṣẹ́ léṣe." Wàá máa fọwọ́ kàn wọ́n, ò ní lè kàn wọ́n torí ìwọ ti di abara méjì. Ìwọ ọ̀rẹ́ ò lè yé wọn mọ́, ẹ̀ lè jọ gbọ́ ara yín mọ́. Ìpàdé dẹ̀dẹ̀ ojú àlá kọ̀dẹ̀ lọ́ máa ké lójú àlá, kò sí tó lè ṣe. Torí ẹ̀ láyé sọ yẹn, kò dìrà kó má bàa kú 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 débi pé tó bá wá kú sọ́nà ọ̀run, ojú wa padà máa rí ìrìkúri ní ayé ìyìn tí ò dẹ̀ ní ìkápá láti túnṣe, nítorí gbogbo tó bá ń ṣẹlẹ̀ sí ẹbí ẹ̀ nílé ayé ni àlá ó máa fi ràn yẹn lọ́rùn, kó lè máa rí bí ẹ̀yìn ẹ̀ ṣe rí, látara pé o kàn wáyé asán, o kàn dẹ̀ wáyé bẹ́ẹ̀, o kàn dẹ̀ kú bẹ́ẹ̀. Ṣebí tó bá tẹ̀ yìí kú síbi tí wọ́n ti aṣọ ẹ̀wọ̀ yìí dà wọ́n yìí sẹ́n. Àmọ́ ìwọ táwọn Fúlàní gbé, tán pa ẹ́, tán gé ọrùn ẹ, tán gé apá ẹ, tán gé ẹsẹ̀ kékeré, tán distribute ẹ káàkiri, ẹni tó nídìí fún ti kó fún ìyókù, wọ́n á ju síbì kan, àwọn ikán wọ́n á jẹ́ ẹ́ dànù, kò sí traces jọ. Ṣé ìyẹn ni wọ́n máa sọ pé o wà ń bì kan tó yẹ pé wọ́n máa wá kí ẹ pé àwọn sáà mọ̀ pé ìbàlẹ̀ làwọn sin sí ẹ jẹ́ ká lọ síbi olórí bàbá yìí, ká gbé flower lọ, ká lọ kí bàbá yìí díẹ̀, ká bá ṣeré fún one hour, ká padà lọ lé yẹn? Kò ní sí. Wọ́n kàn máa tọ́ wọn kàn ti rántí ẹ báyìí, fọ́tò ẹ ni wọ́n máa fi rántí ẹ jọ. Kí ni ìtumọ̀ yẹn? Dìra kíkú má bàa pa ẹ́ o. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ lénìí, Ọlọ́run á jẹ́ kó wúlò fún wa. Àwa làwọn máa wà yẹn lẹ́ẹ̀ máa bá o. Subhana.